Òṣìṣẹ́ ọlọ́pàá kan ti gbẹ́mìí mì nínú sẹ́ẹ̀lì àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Kogi. Ọkùnrin ọlọ́pàá kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Taiwo Atobilóyè ló ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra o ní D Division tó wà ní ìpínlẹ̀ Kogi, látàrí pé wọ́n tì í mọ́lé wípé ó kọ̀ láti wábi iṣẹ́ fún ọjọ́ 7. Lẹ́yìn ọjọ́ 7 ọ̀hún ni Taiwo yọjú tí wọ́n sì mú un jù sí gbàgà. Ó wà ní gbàgà wọn ọ̀hún fún odindi ọjọ́ 8 gbáko tí wọ́n ti fi oríṣiríṣi ìyà jẹ láì jẹun pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì kó tó di pé arákùnrin ọ̀hún wá gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Arákùnrin ọlọ́pàá náà la gbọ́ pé ó ń ṣiṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara tí wọ́n sì pín sí agbègbè Òkè Onígbín, ṣùgbọ́n tó lọ fún àkànṣe iṣẹ́ ní ìpínlẹ̀ Kogi kó tó di pé wọ́n á mú un sọ sí gbàgà ní ìpínlẹ̀ Kogi. Ọlọ́pàá ọ̀hún wọ́n pe nọ́mbà iṣẹ́ rẹ̀ ní 232980 tó sì ti di olóògbé báyìí. Kí Ọlọ́run kó dẹlẹ̀ fún èèyàn rẹ̀. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.